Àwọn láwọn ó di gàgà, àwọn ò ní jẹ́ ń débi òkè. Mo ní ẹ̀yìn ẹ̀ ò tó bẹ́ẹ̀. Òkè gan, ta ní control ẹ̀? Ta ní ọ̀wá pàṣẹ fókè pé ẹ wò sà níbo? Ẹ̀yin pa ẹnìkan bá pè mí, ẹ ká má sọ̀rọ̀ òòṣà mọ́, ẹ má sọ̀rọ̀ pé òòṣà mọ́. Ní èmi ò lè má sọ̀rọ̀ òòṣà. Ẹ̀yin náà sọ̀rọ̀ Ọlọ́run tèmi náà. Ẹ bú Ọlọ́run, ìwọ bú Ọlọ́run tèmi, èmi fẹ́ kí ẹ bú Olódùmarè. Èmi ọmọ títí tí wọ́n jáde láyé, òòṣà bíbọ ó ti dáràn lọ́wọ́. Ìwọ ò sọ bẹ́ẹ̀ o, sọ bẹ́ẹ̀ títí tó jáde láyé, òòṣà bíbọ wọ́n lù pa, ó ti kú lónìí. Ẹ má sojó, ọmọ akínníyín. Ẹ wò, èmi wọn ò tó bẹ́ẹ̀, kò sí ẹni. Ẹ sọ fún, ẹ lọ sọ fáwọn òòṣà kí wọn pa mí. Ẹ lọ sọ fún Buddha, ẹ lọ sọ fún Hindu, ẹ sọ fún.
Hey my God, mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí ọba tí ń kíra ní ìkẹ́ ọlá, ìkí ẹ̀gẹ́, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ láàárọ̀ ajíire. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yẹ, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa. Bọ̀dá ẹrú Rasheed, ẹ̀yin lẹ pè wá lẹ́jọ́ o. Ó ní ká bú Ọlọ́run ẹ̀ dáadáa tó ráwọn kan dẹ̀ ń ṣe Olódùmarè. Ó rò pé wọ́n gbọ́n wá ní ká wá, ó ti mọ̀ pa àlè bó Olódùmarè. Ó ní ká má bú kínní, ká má bú òkúta tó lọ ń pọ́nlá ní Mẹ́kà. So kí là ń sọ, kí là ń bọ̀ jàre? Bọ̀dá ẹrú Rashidi, wọ́n sọ pé orúkọ máa ń ròyàn. Ṣé ó rí orúkọ tó burú jù láyé ni pé kán máa sọ ọmọ lábùdù? Èmi rò pé orúkọ gidi ni tẹ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tí mo ti mọ̀ túmọ̀ ẹ̀, mo rí pé gbogbo ẹni tó bá ti ń jẹ́ ábùdù ni kó lọ yọ ábùdù kúrò níwájú orúkọ ẹ̀. So ìwà ábùdù yẹn, òun náà ló ń hù. Bẹ́ẹ̀ ni, ẹrú òun ló máa ń fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀, tá máa gbé tẹni ẹlẹ́ni ga. Ẹrú ni, òun ló máa ń fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀, tó máa ń gbé tẹni ẹlẹ́ni ga. So mo fẹ́ ṣe orí fídíò ẹ yẹn, mo fẹ́ treat ẹ one by one, màá wá fún ẹ ní èsì one by one. Yes, mo fẹ́ fún ẹ lésì lórí fídíò yẹn one by one ni o.
Èmi á lè sùn yọ, èmi á lọ lágbára, èmi á ní kọ̀sẹ̀ lọ́bọ̀ ọjà tó borí ká dá fún ọ. Kò ló ta ni. Ta ló pàṣẹ gbogbo kí mi? Èmi kọ́ ọmọ ní ó kí mi. Máa wò wọ́n lọ. Máa wò ìmáàmù lẹ́gbọ́. Èmi kọ́ ọmọ sọ fún pé ó kí mi, mú ọ̀bẹ̀bẹ̀ kó kí mi. Fúnra ẹ̀ ló ní kábíyèsí olúwẹ̀ pẹ̀lẹ́ wọn ní má kí mi ó. Bí ìgbà rógun gan máa máa wó lọ. Tí wọ́n lò tọ́jà.
Kábíyèsí Oníkòyí tilẹ̀ pẹ́.
Ẹ Oníkòyí. Ṣé dáadáa ni? Ẹ máa wọ, ẹ wá jókòó, ẹ máa wá ìgbà fún Oníkòyí wọn. Ẹ ṣe ní gbogbo ẹ̀yin tí ń sojú ojú ọmọ Yorùbá. Yorùbá o. Akínníyìn. Ẹ má jẹ́ wọ́n fi òòṣà kan dẹ́rù bà yín pé òòṣà kan pọ̀, Ọlọ́run nìkan ló láṣẹ àti pààyàn.
Number one, Rashidi, àwọn òòṣà tiwa ò ń pààyàn anyhow, agbọmọlà ni wọ́n. Tó yẹ pé wọ́n ṣe ń pààyàn káàkiri nìyẹn, kò yẹ kó bá kí generation ẹ délé bá wọn. Ìgbà tí ìwọ táwọn bàbá tiẹ̀ tí wọ́n kẹ̀yìn, òun ló di pé wọ́n ń kú ikú àìtọ́jọ́. Ìgbà tí wọ́n ń sin òòṣà tọkàntara, 120, 130, wọ́n á yìí máa ta kébé, wọ́n máa ta kébé, wọ́n máa ta kébé. So tóòṣà bá máa pààyàn, àwọn èèyàn tí ò dá lòṣà máa ń mú kúrò nílẹ̀. So eléyìí tó ń sọ pé káwọn kan máa wọ́n má jẹ́ kán dẹ̀rù bá wọn pé òòṣà kan máa pa wọ́n, kí ni wọ́n ṣe tóòṣà fẹ́ fi pa wọ́n?
Kí ni wọ́n ṣe? Torí you are just a cheap blackmailer. O ti sọ́nú ọ̀rọ̀ ẹ̀ sí pé tó o bá rí wàhálà gan, ìwọ fúnra ẹ̀ máa ń wógun. You are just a cheap blackmailer. Then number two, onítọ́lọ́hún ò bá pààyàn ẹ̀, kò sẹ́dá tó ta ló sọ fún ẹ? Ṣé ọmọ tí Ọlọ́run ló pa ọmọ tí Abdulrahman ṣá tó ṣá tó padà nù? Ṣó mọ̀ pé onímọ̀ nọ́fìkì ni ẹ? Ò sọ̀rọ̀ lọ síbẹ̀ because ó ta bá ẹ ń bẹ̀ yẹn. Yes, Abdulrahman tó pa girlfriend ẹ̀ nílọrin, ṣé Ọlọ́run ló pa? Ṣé Ọlọ́run ló pa ọmọ yẹn? Èèyàn ń pa èèyàn, wàá pa yányán. So ọba eléyìí tẹ máa ń bí, tẹ máa ń brainwash ọmọ kékeré, tẹ máa ń brainwash ẹ pé à tọ́lọ́run ò bá ṣe kinní kan, àìmọ̀ lọ sí hospital, hospital ń gúnyàn lábẹ́rẹ́ ikú náà. Ọmọ, ah, kí ló dé téèyàn ò pààyàn? Gbogbo ibi tán ti ń jagun, tán ti ń yìnbọn, ṣé wọ́n ń pààyàn? Ṣọlọ́run ló gbogbo àwọn tí Boko Haram ń pa káàkiri, táwọn ISIS ń pa, ṣọlọ́run ló ń pa wọ́n àbí èèyàn ló ń pa wọ́n? Ẹ jẹ́ á sọ̀rọ̀.
Má jẹ́ wọ́n sọ pé ọlá rẹ̀ ń bẹ lọ́wọ́ ẹnìkan. Àwọn kan wà wọ́n láwọn ó di gàgà, àwọn ò ní jẹ́ ń débi òkè. Wọn ní ẹ̀yìn ẹ̀ ò tó bẹ́ẹ̀. Òkè gan ta ní kọ̀ǹtù ẹ̀? Ta ní ọ̀wá pàṣẹ fókè pé ẹ wò sá? Níbo? Ẹ̀yin pa ẹnìkan bá pè mí, ká má sọ̀rọ̀ òòṣà mọ́, ẹ má sọ̀rọ̀ pé òòṣà mọ́ ní.
Ṣé orí kí tó kó mo mi ìfẹ́ fo section yẹn? Ṣé o lè búra pé o ò lọ́bì kó tó jọba? Ọlọ́run kan ní kinní kan. Ṣé Ọlọ́run ló wá gbé ẹ sórí àpèrè? Ṣé o ò lọ́bì? O ò lọ́bì kan tó fi ẹ́ jọba? Ṣé o ò lọ́bì ni? Ṣé bó máa ń sọ pé gọ́ọ̀mẹ̀ntì ló yàn ẹ́? Ṣé máa ń sọ pé gọ́ọ̀mẹ̀ntì ló yàn ẹ́? So kí tó fún ẹ lórí èsì lórí pé àwọn kan wá bá ẹ pé kó má ṣe òòṣà mọ́ ni o. So mo fẹ́ jọ pé àwọn kan wá bá ẹ pé kó má sọ̀rọ̀ òòṣà mọ́, continue kó máa sọ àti ẹ̀fẹ́ sọ tó dáwà náà a máa àwa ó fún wa ń ṣẹ̀ṣẹ̀ nìyẹn náà. Àwa náà ará ìdáyẹ̀ máa gbèdì Muhammed síta dáadáa. Ah, do me I do you, man no go vex.
Èmi ò lè má sọ̀rọ̀ ẹ̀yin náà, sọ̀rọ̀ Ọlọ́run tèmi náà, ẹ bú Ọlọ́run, ìwọ bú Ọlọ́run tèmi, èmi fẹ́ kí ẹ bú Olódùmarè, èmi ọ̀ma.
Ṣé o ti rí bẹ́ẹ̀ yẹn pé onímọ̀nàfìkì ni ẹ́? Onímọ̀nàfìkì ni ẹ́. Reason ni pé o ní àwọn kan wá bá ẹ pé o lè ṣàì má sọ̀rọ̀ òòṣà mọ́. Kò sí báwọn èèyàn ṣe wà tí wọn ò ní sọ̀rọ̀ òòṣà, because àwọn tọ́lọ́run bá ti ṣàdá, wọ́n máa ń ní ọ̀tá, àwọn èèyàn dẹ̀ máa ń ṣe lára wọn. Ṣó mọ̀ pé Ọlọ́run ti immortalize wọn? You are not like them. Òun ló ṣe ń heavy wọn, ló ṣe ń ṣe lára wọn. So tí ò bá ṣàwọn òòṣà yẹn gan, ṣé wọ́n gan lè jọba ni? Ta ló create àpèrè tó wà? Ìbáwọn òòṣà ló create ẹ̀. Ó wá ní pé kán bú Ọlọ́run ẹ̀, kán bó Olódùmarè. Ṣé Olódùmarè wà nù Kùránì ẹni? Ṣé Olódùmarè wà nù Kùránì ẹni? Olódùmarè ò sínú Kùránì ẹ. Ẹ iwin ni Allah. So Allah ò kì í ṣe Ọlọ́run. So Olódùmarè ò kì í ṣe, kò kì í ṣe. Then àwọn òòṣà yìí, àwọn ló dárúkọ Olódùmarè náà. So tó bá fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ sọ tó pé kán bú Allah ẹ, kì í ṣe pé kó wá máa manipulate ọpọlọ wa wípé kán bú Olódùmarè ẹ. Ṣé wọ́n mẹ́ni tó ń jẹ́ Olódùmarè ni? You can only study Olódùmarè from Ifá. Allah ló wà nínú ìwé yín. Iwin dẹ̀ ni, iwin ni. O ò lè manipulate wa mọ́. Time tí wọ́n manipulate àwọn bàbá wa nígbà yẹn ti kọjá. Nísìnyí, we know the truth and we know the difference. Bíbélì gan sọ pé ẹ mọ òtítọ́, òótọ́ á sọ yín dòmìnira. Ìgbà ìmọ̀ lólúwa Ọlọ́run ti fojú fò dá. Now we know the truth pé Allah iwin ni, iwin ni. So o ò lè wá máa manipulate wa pé ta bá ń bú Allah, ó fẹ́ silence wa nìyẹn, pé ká má ta sí Allah mọ́ o. Ta bá ti ta sí Allah o, Ọlọ́run là ń sọ, Olódùmarè làwa ń sọ̀rọ̀ sí. Àwa ò gọ̀, a kú lórí inú ẹ̀sìn àjèjì la dàgbà sí. So Allah iwin ni, Allah iwin ni. A dẹ̀ máa bú Allah yẹn dáadáa, a tún bú Mohammed ẹ. Múra kó lọ máa ṣe ṣóò, kó máa bú òòṣà wa. Tá a bá ti bú, kó máa bú àwọn bàbá ńlá tiẹ̀ ni o. Kó máa ṣẹ̀sín káàkiri, kó máa bú àwọn bàbá ńlá ẹ̀. Àwa máa bá ẹ gbogbo floor Mohammed pátá, wọ́n á bẹ̀rẹ̀ sí máa bá ẹ kó jáde. Ṣe ẹ tí mọ nǹkan kan bẹ́ẹ̀ ni. Ṣe bí gbogbo yín wọ́n rẹ́rìn-ín sí nígbà tó bá wọ́n á tún lọ wú àwọn nǹkan míì. Ṣe Mohammed sì jí pátá? Ó jí pátá pupa, ìyẹn ni wọ́n sì sọ. Bó ṣe lọ jalè, bó ṣe ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n máa tú jáde fún yín nínú hadith. Ọmọ, continue, kájọ kẹsẹ̀ sí ṣòkòtò kan.
Títí tí wọ́n jáde láyé, òòṣà Ìwọ ò sọ bẹ́ẹ̀ o. Sọ bẹ́ẹ̀. Títí tó jáde láyé, òòṣà bíbọ wọ́n lù pa, ó ti kú lónìí.
Àwọn tó jù ẹ́ lọ, wọ́n ti gbógun ti ìṣẹ̀ṣe, wọn ò rí parẹ́. O ò mọdún tí ẹ̀sìn ìmọ̀le tó ti bẹ̀rẹ̀ sí ń gbà wọ́n oníṣẹ̀ṣe jà. Ṣé o máa dúró oníṣẹ̀ṣe tí àwọn onímọ̀le tí wọ́n ti bẹ́ orí wọn lórí ilẹ̀ ayé tí ìṣẹ̀ṣe ò parẹ́? Kódà ní Saudi Arabia gan, tí wọ́n ti pa gbogbo ibẹ̀ yẹn tán, gbogbo àwọn Iraq yẹn tán, bẹ́ orí gbogbo wọn, ṣé ìṣẹ̀ṣe parẹ́ ni? Ṣé ìṣẹ̀ṣe parẹ́ ni? O ò mọdún tí Allah yín tó ti pàṣẹ kán lọ máa bẹ́ orí gbogbo oníṣẹ̀ṣe káàkiri àgbáyé. Ǹjẹ́ torí bẹ́ẹ̀, ṣé ìṣẹ̀ṣe torí bẹ́ẹ̀ parẹ́? Ìṣẹ̀ṣe ò parẹ́. So ìṣẹ̀ṣe á tún lù ẹ́ gbó náà ni, wàá tún bá tiẹ̀ lọ. Ìṣẹ̀ṣe ń tẹ̀síwájú. Ibi tẹ́ ti máa mọ̀ pé nǹkan tó Ọlọ́run bá ti dá, kò sẹ́dá kan tó lè tẹ orí ẹ̀ mọ́lẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ sí ẹ lẹ́nu bọ̀dá Abudu.
Ẹ má sọjọ́ ọmọ akínníyí. Ẹ wò bí wọn ò tó bẹ́ẹ̀, kò sí ẹni. Ẹ sọ fún, ẹ lọ sọ fáwọn òòṣà kí wọn pa yín. Ẹ lọ sọ fún Buddha, ẹ lọ sọ fún Hindu, ẹ sọ fún èyí tí ń bẹ ilẹ̀ Yorùbá, àwọn tí èkó sí ilẹ̀ Yorùbá náà, ẹ tó lọ pè á. Àwọn kan ti pe Àjàgùnmọ̀lẹ̀ púpọ̀ yá, làwọn náà bá tó yí Àjàgùnmọ̀lẹ̀, wọ́n yí sí ọdún Ọlọ́run Ọba, ọdún Olódùmarè, wọn ló ti ń wà lójú ọ̀nà. Àbí pé èèyàn bá yí ọdún Àjàgùnmọ̀lẹ̀ tó yí sí ọdún Olódùmarè, ṣe pé kí ló ṣe wọn? Ó ti ń bọ̀ díẹ̀díẹ̀, ní ti ń rìn bọ̀ díẹ̀. Agbára ń bẹ nínú Ọlọ́run, agbára ń bẹ nínú Olódùmarè, kò tí ì sí ó tàn wọn ò bí.
Sórí Olúwo, gbogbo nǹkan tó ń sọ yẹn, Ọ̀rúnmìlà ló sọ. Tọ́rúnmìlà ò bá sọ fún wa pé agbára wà nù Olódùmarè, agbára wà nù kínní, ò ní máa sọ. You are only repeating what ancestors said. Sórí, you are a fraudster, number one reason ni pé ò ń repeat nǹkan tí Ọ̀rúnmìlà ti sọ. Gbogbo nǹkan tó ń sọ ló wà nù ẹsẹ̀ Ifá, ò ń repeat ẹ̀. Wà ẹni tó create gbogbo nǹkan, tó create ẹ̀dá, ṣé kò lágbára ni? So ṣé wọ́n ló ṣẹ̀fẹ̀ máa sọ fún wa pé agbára ń bẹ ni? Àwọn ọkọ̀ oníkan fẹjọ́ ẹ̀sùn Buddha kan, fẹjọ́ ẹ̀sùn gbogbo àwọn òòṣà tó wà ní àgbáyé, wọn ń ṣoníkà. Ajagunmalè gan òun ṣoníkà. Tó bá náà fẹjọ́ ẹ̀sùn Àjàgùnmalè, wọ́n pé pàjàgùnmalè ń pààyàn. Olúgbòhùn òde ọ̀run ní Àjàgùnmalè náà. So tó bá dẹ̀ sọ pé àkàn fẹjọ́ ẹ̀sùn Àjàgùnmalè, wọ́n fi ẹjọ́ ẹ̀sùn bóyá kókó wọn ò ní kó pa ẹ́. Ṣé ẹni tó sọ pé òun mú ẹ lọ sí ìdí Àjàgùnmalè, ṣe ní kó pa ẹ́ ni? Kò ní kó pa ẹ́ náà, kò ní kó pa ẹ́. So tẹ́lẹ̀ tó ń sọ pé kínní, kò sẹ́yàn kan, kò sí babaláwo kan sì tákàn dédé ní kó pa ẹ́, torí ìwọ gan fúnra ara ẹ̀ ò mọ̀ fá, ó mọ̀ pé Ọ̀rúnmìlà ó ti sọ pé ọmọ mélòó lẹ̀dú bí tó máa fi sọ̀kan nù. Ẹni tó bá ṣerú ẹ̀ nínú Ifá á jìyà ẹ̀ láyé, á tún jìyà ẹ̀ lọ́run. Bẹ́ẹ̀ ni. So gbogbo eléyìí tó ń ṣe yẹn, bóbò ni. Àwọn ọmọ tó ń tàn jẹ ló ń dùn mí, because ìwọ o mọ bó ṣe ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ ọ̀dẹ̀ tó kó jọ, àwọn ọmọ ọ̀dẹ̀ tó kó jọ, àwọn pásítọ̀ a máa rí wọn tó máa purọ́ pé lórúkọ Jésù, ṣùgbọ́n wọ́n gbólúgbohùn sábẹ́ aṣọ. Irú ẹ̀ náà nìwọ náà. Ó ti fẹnu ara ẹ̀ sọrí pé o mọ 16 dá. Ṣé 16 tó ti mọ̀ ń dá yẹn, ó ti kúrò lọ́pọlọ ẹ ni? Nísìnyí tó tún fẹ́ gbowó lọ́dọ̀ àwọn Saudi Arabia báyìí, ó tún ti bẹ̀rẹ̀ nǹkan míì. Àwọn tó ń lórí wọn, àwọn mùmú dìdìrín tó kó jọ síbẹ̀ yẹn, wọn ò ronú pé ìgbà tó fẹ́ fẹ́ ìyàwó, o ò lè fẹ́ ìkọ̀kan nínú gbogbo àwọn bàbá yẹn kó fi kán di àna ọba. O gbéra, o lọ fẹ́ ọmọ multimillionaire tó jẹ́ Fúlàní. Tó bá wàá máa fún wọn ní peanut, dìdìrín wọn náà máa rẹ́rìn-ín. Kí ló dé tó o lè fẹ́ kan nínú wọn, nínú gbogbo wọn ní wọn yẹn, kó o fẹ́ kan nínú àwọn ọmọ wọn, kó di àna ọba? So dìdìrín ni wọ́n náà, wọn ò mọ̀ pé ṣe ló ń lo wọn náà, òun lò wọ́n for your own good ni náà. Ọmọ yìí kò ní ẹ́.
Àtọ̀pá ni o, àtìjòyè ni oníbi kíbi tó lè kojú Ọlọ́run Ọba tí ń gbé Olódùmarè. Táwọn Mùsùlùmí ń pè ní Allah. Tí French pè ní díẹ̀. Kò tí ì sí ọdún tó bẹ́ẹ̀.
Ibi tá a ti máa mọ̀ pé, ṣé wọn pé kò dáa kéèyàn sọmọ ẹ̀ lábùdù. Reason ni pé Ifá ní nǹkan tí ò jọra wọn kì í fi ń jọra. So somebody like you can be deceived, torí pé àwọn kan ti sọ pé Allah òun ló dá gbogbo nǹkan, so ìyẹn ti bí pé Allah yẹn lolódùmarè. Torí pé àwọn Júù ti sọ pé Jehovah àtàwọn o, òun ló dá. Even lọ́dọ̀ àwọn Júù, Jehovah gan ò kì í ṣe Ọlọ́run. That's another thing. Christian Yorùbá ló ń pe Jehovah lọ́lọ́run. Àwọn Júù gangan tó ní religion, Jehovah was like, ó dàbí middleman láti àwọn àti supreme creator ni. Jehovah to the Jews is like and it's like Ọ̀rúnmìlà to us, to we Yorùbás, while Allah is ara àwọn iwin tí wọ́n sìn láyé àtijọ́, àwọn iwin táwọn bàbá wọn encounter, òun ni Allah. So gbogbo àwọn dúdú tó ń sọ yẹn, deity ni wọ́n. Olódùmarè kì í ṣe deity. So yes, ó fẹ́ máa manipulate brain wa so that a máa sọ pé ah ah, tá a bá ti sọ̀rọ̀ sí Allah o, Olódùmarè làwa ń sọ̀rọ̀ sí. No, Allah làwa ń expose. A fẹ́ kí everybody mọ̀ pé ẹ̀tàn ní ẹ̀sìn ìmọ̀le, irọ́ ló wà ń bẹ̀, wípé Allah kò ń ṣe Olódùmarè. Ìdí tó ṣe parọ́ fún wa pé Allah lọ́lọ́run ni pé wọ́n fẹ́ suppress wa, wọ́n fẹ́ conquer wa, wọ́n fẹ́ bà tiwa jẹ́, wọ́n fẹ́ gbé ti àwọn àràbù lé wa lórí. Wọ́n dẹ̀ ń tàn wá pé Olódùmarè ló ń sọ̀rọ̀ nínú Quran. Now we know the truth, we will continue to spread the truth.
Àní ẹ̀yin ẹ̀mọ, èmi kú, èmi sọ pé òòṣà kò lè rí bí gbé, òòṣà bíbọ. Ẹ̀yin náà ẹ sọ pé Olódùmarè ò lè rí bí gbé. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lóòṣà, ẹ sọ tèmi, ẹ gbọ́dọ̀ tèmi, ẹ wàá wo ètí ọjà èmi kú.
Ó máa báyìí báyìí, báwo ló ṣe wà, báwo ló ṣe ní mọ̀mọ́fìkì báyìí? Allah tiẹ̀ ló yẹ kó máa pè náà. Mi ò máa rí báwo lèèyàn ṣe wà tó ní mọ̀mọ́fìkì. Báwo ló ṣe ní mọ̀mọ́fìkì báyìí? Ó ní kó máa bó Olódùmarè tòun. Ṣèbó Olódùmarè ló wà nínú Ifá pẹ̀lú òrìṣà? So kí wà ní tiẹ̀? Òun claim nǹkan tí ò jẹ́ tiẹ̀. Òun claim nǹkan tó ó ní kó máa bú Olódùmarè o. Allah ẹ̀ là ń wọ́ ńlẹ̀, kò sí èyí tó kàn wá ká Olódùmarè. Á gbọ́dọ̀ yájú sí Olódùmarè, but Allah ò deserve ẹni tó ń pọ́nlé. A lè máa máa wọ́ọ̀dì ẹ̀ ni get, a máa máa wọ́ọ̀dì ẹ̀ ni.
Ẹ̀yin ẹ wá bú tèmi. Jáwó ló bí ọkẹ́ rẹ, ayé rẹ ó bàjẹ́. Ayé rẹ yìí dáadáa. Ọ̀rọ̀ rẹ ò ní lójútùú mọ́. Yọ dàrú. Ẹ̀yin àfáà, ẹ gbìjà Ọlọ́run. Ẹ gbìjà Ọlọ́run mọ́. Ẹ ṣiṣẹ́ mọ́, owó lẹ̀ wá. Ó ní ìdí àti jó nǹkan pọ̀ kó o tó jẹun o. Ṣùgbọ́n àìní sùúrù ní í ṣe yín o. Àdákí àfáà, ẹ̀ka àbọ̀ yóò dà fún ọ. Ó sọ yìí rẹ̀. Ẹ̀yin àfáà, ó ní ìdí àti máa jó nǹkan pọ̀. Tó o bá ti ń jó nǹkan pọ̀ tó o nítorí pé o fẹ́ jẹun ni sẹ́rí àwọn olóòṣà yẹn tẹ́ bá yẹ kí bọ̀ọ̀sà, babaláwo ni wọ́n. Ìbá àṣọba ní bọ̀ọ̀sà, babaláwo ni, kì í sọba. Kí ni mo sọ fún yín?
Sórí kò dáa kí ọ̀rọ̀ kéèyàn ṣọ́ra. Ẹni tó bá ti ń sọ̀rọ̀ jù, ẹni tó bá ti ń sọ̀rọ̀ jù, ó máa ń ṣì sọ. So Ọọ̀ni ló ń ta sí Ọọ̀ni ṣọ̀ṣọ́ ọdún ajé, babaláwo lọ́ọ̀ni. Aláàfin wà ní Pẹ̀bí ńsìn, ó wà nílé Ṣàngó. Babaláwo ni wọn kì í ṣọba. So kí àwọn mùsùlùmí kí wọ́n máa rí àwọn ọba fín, ọba tí ò bá ti jẹ́ Muslim. Sórí pé dalérú dalérú tó tó ẹ láyè yóò sí, dalérú dalérú tó tó ẹ láyè yóò sí. So ìwọ tó gbéra láti Nàìjíríà tó lọ ń lá òkúta ní Mẹ́kà, tí wọ́n sá ẹ bí ẹja, tí wọ́n sá ẹ bí ẹ, tí wọ́n disrespect ẹ, the highest disrespect of honour ni wọ́n fún ẹ ní Mẹ́kà, lẹ́yìn tó lọ jẹun, tó jẹun bí ẹni tébi ń pa, wọ́n wá sá ẹ sílẹ̀, tó sọ pé o ò rí ìgbẹ́ yà, ẹ̀rù gan ń bà ẹ́ àti yàgbẹ́, tó sá kúrò ní Mẹ́kà torí pé o mọ̀ pé tí Ọlọ́run má yẹ kó ta ẹ̀ pa ẹ́ sí Mẹ́kà, Wípé o ò lè padà wálé mọ́, wọ́n máa gbé ẹ, wọ́n máa sá ẹ bí ẹja ni síbẹ̀. Ìwọ yẹn, ṣé ìwọ yẹn ló wá gba ẹnu ẹ láti máa sọ pé ẹ ọba tó bá ti bọ òòṣà wípé babaláwo ni? Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ túmọ̀ babaláwo? Orúkọ tó dáa ni babaláwo náà, torí pé ẹ̀yin àwọn tó gbẹ̀sìn wèrè wọn dé, àwọn náà try láti dọ̀tí babaláwo náà. Bàbá túmọ̀ sí bàbá. Bàbá, tẹ bá tún sọ pé bàbá nílẹ̀ káàárọ̀ àjíire, bí tó bá sọ pé ẹni tó délé ayé fún ni ní bàbá. Bàbá tó bá ní bàbá o, àbá o, bàbá mi o, that is bàbá aláwo tó ní ìmọ̀ ìjìnlẹ̀, father of mystery, father of wisdom. So tó bá pe Ọọ̀nìrìṣà ní babaláwo is a plus to his name, àti gbogbo àwọn ọba tó ń gbéṣẹ̀ṣe ga. Yes, tó bá pè wọ́n ní babaláwo is an additional plus to their name, because orúkọ tó dáa ni. Ó yàtọ̀ sí àáfà. 1,000 nìtúmọ̀ àáfà, 1,000. Kí ni àáfà? Kí làáfà? Ó wá ń sọ fáwọn àáfà yẹn pé ẹ àwọn àáfà tó bá ń jó nǹkan pọ̀, kí wọ́n má jó nǹkan mọ́. Ìwọ dẹ̀ ń lo tablet, òun ń lo paracetamol. Ṣé kìí ṣe pé wọ́n jó àwọn kọ̀ọ̀kan pọ̀ náà fi gbé paracetamol wá ni? Ṣebí o lè búra pé o kì í mu àgúnmu jẹ̀dí ni? O lè búra pé o kì í mu àgúnmu jẹ̀dí, àbó lè sọ pé oògùn tí gbogbo oògùn tóyìnbó papọ̀ tó ń lò, ṣé wọ́n mọ nǹkan tó papọ̀ ni? The only thing ni pé everybody ló sọ pé nǹkan tá a fẹ́ òun ni ìpànìyàn, tó dẹ̀ jẹ́ pé tradition tiwa náà kò fa wá, kò fara mọ́ ká máa fi èèyàn ṣètùtù ọlà nínú, ká máa pààyàn, ká máa fi ẹ̀jẹ̀ èèyàn ṣe nǹkan. Nínú ẹ̀sìn kẹ́sìn yín ló ti wá. Medicine tí wọ́n ti máa yọ ọkàn ènìyàn, inú ẹ̀sìn àjèjì, àwọn tó gbẹ́sìn ẹ̀sìn àjèjì wá, inú wọn náà ti ń ṣe. Àwọn ló máa yọ ọkàn, wọ́n máa yọ ọkàn èèyàn kan tó wá náà fẹ́ gbé sọ́kàn ẹnìkan. Àwọn ló ń lanú èèyàn tí wọ́n ń fọ̀bẹ gbé nǹkan. Àwọn ló gbogbo areas wọ̀nyẹn, ọ̀dọ̀ wọn ló ti wá. Ká ṣẹ́yún, ká gbọ́mọ jáde, ká dáná sun èèyàn, ká jó, àwọn ló ń, àwọn culture wọn ni. Ká jó èèyàn, àwọn culture wọn ni. Àwọn Júù sọ pé ní ìgbà tí wọ́n wà nínú wilderness ni àwọn bàbá wọn máa ń jó èèyàn. Téèyàn bá kú, wọn ò fẹ́ kéèyàn máa rùn, wọn á jó. Ní Europe láyé àtijọ́, wọ́n máa ń jó òkú ni, torí pé ilẹ̀ Europe kò dáa, òtútù, is a swampy place. So tókùú bá kú, instead kókùú yẹn máa rùn pa wọ́n, wọ́n máa jó òkú yẹn. So àwọn ló mú ká máa jó òkú, ká máa jó èèyàn, àwọn ló mú wá. Àwa ò àwọ̀ gbogbo region yẹn, we don't have it in our culture. So kí ni mo try láti sọ ni pé àáfàá tọ́lọ́run bá fún ní wisdom, tó bá mú ewé àti egbò tó já papọ̀, tó fi ràn yàn lọ́wọ́, tó fi help, àbí ẹni tó sick, tó wá tó tọ́jú ẹ̀, ó wá sọ pé nítorí pé ṣé ìwọ lè bọ́ wọn? Ìwọ tó yẹ pé ṣe ló ń lórí wọn, tí wọ́n bá jẹ́ pé ọba ò lórí wọn, kí ló dé tí wọ́n ò ṣe fẹ́ ìyàwó nínú àwọn ọmọ àáfàá yẹn? Why tó ṣe fẹ́ nínú àwọn àáfàá yẹn? Why tó ṣe jẹ́ pé ilẹ̀ Fúlàní ló gbà lọ láti lọ fẹ́ yàwó? Why tó ò ṣe fẹ́? Yes, o ò rọ́mọ mùsùlùmí kankan nínú wọn kò fẹ́ sílé, ṣùgbọ́n o gbalẹ̀ Fúlàní lọ, o lọ fẹ́ ọmọ olówó. Kò kàn tún ní sọmọ Fúlàní anyhow, ọmọ olówó, ọmọ olówó tí bàbá ẹ ní ẹnu ní Nàìjíríà. Ìwọ wá ń sọ pé èèyàn kan ò lè ṣe nǹkan kan fún ẹ láìsí pé ọlọ́ ò gbójú lọ́lọ́run. Èèyàn ló gbójúlé. Ọlọ́run wo ló gbójúlé? Èèyàn ló gbójúlé náà. Wọ́n léèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń ké. So o need connection àwọn èèyàn, ò ń lo connection àwọn èèyàn, o wá ń brainwash àwọn èèyàn pé kọ́ má lo connection àwọn èèyàn, kọ́ máa lọ lo, kọ́ máa kó gbójú lọ́lọ́run. Àtijọ́ tá a ti délé ayé yìí, ṣáà ti rọ́lọ́run kọ̀ọ̀kan tó sọ̀kalẹ̀ wá ṣe nǹkan kan fẹ́ ní kọ̀ọ̀kan rí? Ṣèbéèyàn lọ́lọ́run máa ń lò? Ṣèbéèyàn lọ́lọ́run máa ń lò? Àbéèyàn kọ́ lọ́lọ́run máa lò? O fẹ́ travel out, o ò lọ gba visa. Ṣé tó bá dé airport, ṣé wọ́n máa jẹ́ kó wọnú plane ni? Ṣé wọ́n máa jẹ́ kó wọnú plane ni? So gbogbo eléyìí, gbogbo show tó ṣe, àti mọ ibi tó gbogbo ọ̀rọ̀ tó ti ń sọ láti ìbẹ̀rẹ̀, àti mọ ibi tó parí ẹ̀ sí. Eh? So but káwọn èèyàn Nàìjíríà kọ́ máa waste owó, kọ́ máa waste billions, kọ́ máa kó lọ sí Mecca, ṣùgbọ́n heritage tiwọn kọ́ máa tún ṣe. Àbí Ifá ní ọmọ àlè ló máa ń fọwọ́ sí júwe lé bàbá ẹ̀.
Mi pè ẹ́ lọ́mọ àlè o, mo kàn fi sọ̀rọ̀ ni o. Ifá ní ọmọ àlè báyìí ló máa ń fọwọ́ sí júmọ̀ lẹ́. Ẹrú kò lè tún ilé bàbá ẹ̀ ṣe, ilé onílé lẹ́rú máa ń tún ṣe. Àsọjù báyìí lọ́dìgbà.